Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣọ̀n tẹ́ ń wo gbogbo àwọn videos wa. This is the live update láti ìlú Ọjọ́ta ni o, nípínlẹ̀ Èkó ń bí, lórí ti peaceful protest tí àwọn Yorùbá Appraiser Forum tí wọ́n ní àwọn máa ṣe lónìí. Tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ta ń bí báyìí, àwọn ọlọ́pàá wọ́n ti balẹ̀ ní gùdẹ̀ sí Ọjọ́ta níbi tí wọ́n ní wọ́n fẹ́ lò, ìyẹn Gani Fáwẹ́hìnmí Park. Ẹ rí bí wọ́n ṣe park àwọn mọ́tò wọn lóríṣiríṣi, ẹ̀rọ oríṣiríṣi oríṣiríṣi àwọn mọ́tò. Ẹ wo àwọn ọlọ́pàá bí wọ́n ṣe pọ̀ dáadáa láti má ṣe gbà wọ́n láàyè pé kí ti protest tí wọ́n plan fún èní pé ó máa wáyé, ìyẹn fún ti Yorùbá Nation, pé kó má bàa wáyé. Ẹ mọ̀ wípé lánàá mo jẹ́ kó yé wa, mo update wa wípé àwọn ọlọ́pàá ti sọ wípé àwọn ò ní gba nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ láàyè, pé kán má ever try ẹ̀, pé kán má dán wò. Ṣùgbọ́n ìgbà tí adébí ilé ní a rí wípé àwọn ọlọ́pàá wọ́n ti kó mọ́tò wọn tí Lagos rally fún ti Yorùbá Nation tí wọ́n fẹ́ ṣe ńgbà yẹn, bí wọ́n ṣe pọ̀ ńgbà yẹn náà ò ní wọ́n pọ̀. Ṣùgbọ́n what is really happened here today is, ẹ bá wò dáadáa, ẹ rí i pé àfikòkù really sí àwọn èèyàn kankan gan tí wọ́n jáde síta. Even àwọn tó plan pé àwọn fẹ́ wá ṣe protest yẹn, a rí ẹnì kankan. Bóyá torí ìkìlọ̀ tí àwọn ọlọ́pàá ti fún wọn lánàá ló ṣe jẹ́ kí everybody wọn náà tètè ya fìdí mọ́lé wípé àwọn ò ní jáde síta. Ṣùgbọ́n ní àkókò yìí bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, kò tíì sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ta. Àwọn ọlọ́pàá ni wọ́n kó àwọn mọ́tò wọn lóríṣiríṣi tí wọ́n dẹ̀ pọ̀ dáadáa níbi Gani Fáwẹ́hìnmí Park. Tẹ́ bá wò ó láti ibi abẹ́ bíríìjì Kétu sí Ọjọ́ta yẹn, ẹ wo ẹ̀hẹ́n, ó ní mo fi àwọn pictures ni mo fi hàn yín yẹn. Àwọn mọ́tò wọn bá ṣe park ẹ̀ síbẹ̀ yamayama nìyẹn, táwọn ọlọ́pàá dẹ̀ pọ̀ ńbẹ̀. Bákan náà, tẹ́ bá tó ti ń kọjá Ọjọ́ta lọ sísàlẹ̀, tẹ́ tó fẹ́ máa lọ sí Maryland, àwọn mọ́tò wọn náà tó pọ̀ ńbẹ̀ dáadáa. Wọ́n láwọn ò ní fààyè gba any protest. Ẹ ò bó ṣe ń lọ náà nìyẹn o. Ẹ ò bó ṣe ń lọ nìyẹn o ní Ọjọ́ta nípa ti protest tí àwọn Yorùbá Appraiser Forum tí wọ́n plan pé àwọn fẹ́ ṣe lónìí. Ẹ bó ṣe ń lọ. Ṣe rí lọ́jọ́ta, àwọn ọlọ́pàá ni wọ́n pọ̀ yẹn pẹ̀lú àwọn mọ́tò wọn lóríṣiríṣi. Wọ́n láwọn ò ní gba anybody láàyè láti ṣe protest. Ẹ bó ṣe ń lọ ní yàjóyàjó náà nìyẹn. Àràbà Tẹlifíṣàn òun ló mú eléyìí wá sójú ìwòran yín. Ẹ subscribe, ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ like àwọn fídíò wa, ẹ comment sórí àwọn fídíò wa, kẹ́ ẹ dẹ̀ share.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
I just want you to see what is happening here. We always give you live updates as regard various situations happening, not just in Lagos, but across the country and the globe at large. So, this is what is happening here in Ojota. This is a live video report from Ojota. If you are watching this, what you are seeing on your screen are live pictures from Ojota. There is police presence here, like I said earlier. There are no members of any Yoruba group in sight. There's no protest going on in Ojota as I speak to you. So that is what we have here. And yeah, the rain is increasing and it's unbelievable. Thank you very much for being a part of this. Segun Odunayo is my name. Have yourselves a fantastic Friday. Bye for now.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.